Ọ̀rọ̀ Wàsíù Ayinde àti ipò Àwùjalẹ̀ tó fẹ́ẹ́ jẹ́, ẹ wò ó, ẹ gbọ́ ohun tí Kúnlé Ológúndúdú sọ. Ẹ gbọ́ ohun tí Kúnlé Ológundúdú sọ lórí ọ̀rọ̀ yìí o. Ìbéèrè tí Kúnlé Ológundúdú wá ń béèrè náà ni pé ṣé bí Alhaji Wàsíù Ayinde bá jọba Àwùjalẹ̀ báyìí, ṣé orí ọba náà ni wọ́n ti máa lọ máa kọrin fújì káàkiri, àbí báwo ló ṣe fẹ́ jẹ́? Ẹ wò ó, kò má ṣèyẹn nìkan, ọ̀rọ̀ míì má tún jáde. Kí ni wọ́n sọ nípa àwọn olórin kéékèèké tó jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n ní àǹfààní kógo wọn lè búyọ? Báwo nìyẹn ṣe wá kan ipò Àwùjalẹ̀ tí wọ́n ní Wàsíù Ayinde fẹ́ jẹ? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ mà tún débi ibi tí àwọn ìdílé tó yẹ kí wọ́n ṣùgbà Wàsíù Ayinde, àmọ́ tí wọ́n jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n tún ń sọ báyìí o, tí Alhaji Wàsíù Ayinde ní ibẹ̀ làwọn ti ṣẹ̀ wá, tó sì ti di pé ọ̀tọ̀ ní nǹkan tá a tún ń gbọ́. Ẹ wo, Ológundúdú ló tú gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀ o, ó tú gbogbo ẹ̀ palẹ̀ pátápátá, ó sọ bó ṣe rí lọ́kùn ẹ̀, ohun tí wọ́n mọ̀. Ẹ̀yin èèyàn wa, àṣírí ń bẹ́nu fọ́nrán yìí o, ó kún fọ́fọ́ o. Ẹ gbóhùn lẹ́nu Kúnlé Ológundúdú.
Ká dìde o.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Wàsíù, ó pín sọ́nà mẹ́jọ mẹ́wàá. Number one thing ni pé òun gan ti fi kọrin nígbà kan rí pé bórí bá ń jọba lọ́la o, mo sì máa débẹ̀ o. Bóyá orin ijọ́ yẹn ló wá ń ṣẹlẹ̀ báyìí, torí gbà tó ń kọ́ ńgbà yẹn, bàbá Síkírù Adétọ̀nà sì wà ní Àwùjalẹ̀, so mo rò pé orí ò lè jẹ ọba ńgbà yẹn, ṣùgbọ́n ọ̀la tó ń sọ náà ló dé yìí. Nǹkan tó wá ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Wàsíù Àyìndé pẹ̀lú ọ̀rọ̀ Àwùjalẹ̀ ó ní wípé Wàsíù Àyìndé ó lè máa fojú wò wípé at least òun lẹ́ni ní mọ̀sán, òun ò lè mú kíkan, òun léèyàn lókè. Once tó bá ti lè declare interest, possibility wà kan fún òun ní lẹ́tà, torí lẹ́tà ni wọ́n fún Olúwo tó fi wá jọba níwò. Ṣe ni wọ́n pe àwọn afọbajẹ pé candidate ta nídìí nìyí, wọn ò dífá sọ̀rọ̀ tiẹ̀, ó kàn jọba ni. Ó ṣeé ṣe náà kò jẹ́ pé ìfinijọba ètò àìdífá ló máa gbé òun náà sí ipò, a lè sọ, toró mọ̀yàn owó dẹ̀ wà. Ṣùgbọ́n kan tó ń kọ mí lóminú lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, bóyá ó ti sọ kémi tó dé, bóyá ó dẹ̀ sì máa sọ pé tó bá jẹ Àwùjalẹ̀, ọba ńlá ni Àwùjalẹ̀, is one of the first class obas ní Nàìjíríà, kì í ṣe Ògùn State nìkan, ní Nàìjíríà. Mo rò pé lẹ́yìn Aláké, Àwùjalẹ̀ ló kàn. Ńgbà tí Àwùjalẹ̀ dẹ̀ jẹ́ first class ọba, ṣé Wàsíù Àyìndé wá lè jẹ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land tán kó tó máa kọrin kiri party, tó tún sì máa máa ṣagbe kiri tó bá jọba tán? Agbọ́ba táwọn olórin ń jẹ, agbọ́ Fuji king, agbọ́ juju king, agbọ́ nǹkan kan, àwọn yẹn sì continue àgbé wọn, which is normal, torí olórin ni wọ́n. But Àwùjalẹ̀ kì í sọba tí kì í ṣe pò tán lè fi wọ́lẹ̀, kì í ṣe po yẹ̀yẹ́ rárá, kì í sọba abúlé, kì í ṣe baálẹ̀. Ṣé wàá lè jọba tán kó máa forí adé Àwùjalẹ̀ kó máa fi kọrin kiri, kó tún continue iṣẹ́ agbe tó ń ṣe? That is my concern, torí mi rò pé kinní yẹn píjẹ̀bú máa gbà fún o. Secondly ni pé tó bá dẹ̀ jọba náà, ó tún sì pay fáwọn onífújì wẹ́wẹ́wẹ́ tán wà lẹ́yìn ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn àrógò wọn lò, wọn ìràwọ̀ wọn lò. Bóyá tó bá dẹ̀ kúrò lójú ọ̀nà tó lọ sí palace, bóyá àwọn náà lè lo opportunity yẹn láti ti dìde dáadáa. So ọ̀nà méjì ló pín sí, which is okay. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá ń ṣẹlẹ̀ wípé kì í tún sọmọ ọba, àwọn ìdílé tó ti fẹ́ jọba tó yẹ kó fà á kalẹ̀, àwọn la tún ń rí nsìn tí wọ́n ń sọ wípé kì í sọmọ ọba, kò bá wọn tán. Ṣùgbọ́n mistake tó wà níbẹ̀ táwọn ìdílé yẹn ti lè ṣe ṣáájú ni pé ayé ni wọ́n wà nígbà tí Wàsíù Àyìndé tí wọ́n fi jẹ olórí ọmọ ọba. Àwọn ọmọ ọba wo gan ló jẹ olórí ẹ̀ nígbà yẹn? Tó bá jẹ́ àwọn ọmọ ọba yìí náà ni Wàsíù ṣojú wọn jẹ olórí àwọn ọmọ ọba, ó máa le díẹ̀ o láti lè disqualify ẹ̀, because ayé ni wọ́n wà. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ wọ́n àdẹ àwọn dé ńgbà yẹn.
Ó wá dàsìkò tó lórí ọmọ ọba fẹ́ jẹ ọba, làwọn kan wá dìde wípé kì í ṣe family àwọn. Ẹ family ibo ló ti wá wá? Ẹ dẹ̀ sọ family kankan. Ẹni kì í sọ ọmọ ọ̀dọ̀ yín, kò lè jẹ ọba láti inú ìdílé yín. Ẹ suggest, ẹ jẹ́ ká gbọ́. At least ó ṣàníwádìí tó yẹ kẹ́ ẹ ti ṣe wípé ok, o kì í sọ ọmọ fìwà gboyè o, ọmọ fìdípọ̀tẹ̀ ni o. Ẹ jẹ́ ká tiẹ̀ mọ̀ bí tiwa látọ̀dọ̀ tiyín, torí òun ò sọ̀rọ̀ báyìí. Àìdẹ̀ sọ̀rọ̀ ẹ̀, ó ní tó gbọ́kànlé. So that is the reason tó fi jẹ́ pé àti dá sí ọ̀rọ̀ yẹn ó dagun. Ṣùgbọ́n nígbà tó bá lahùn jáde, torí àní fẹ́ kó dákẹ́ bó ṣe dákẹ́ yẹn, káwa dédé gbọ́ announcement kó ti d'Àwùjalẹ̀, torí ìdílé tó fẹ́ lọ represent lórí oyè, wọ́n láwọn ò mọ̀ rí. Ṣùgbọ́n ọ̀dọ́ nídìí ìyá ẹ̀ o, ó tán sékìtì State o, Ogun State, ibi tó tán sí la wá ń wá báyìí. Ìtàn tó ti jáde lógùn State níjẹ̀bú la wá ń wá báyìí. Ọlọ́run á dẹ̀ fi hàn wá, torí kò sí ìdílé tí ò ní agẹmọ níjẹ̀bú. Agẹmọ wo ló wá láti ilé àwọn Wàsíù?
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn ẹ̀ dá sí? Kí lẹ rí sí gbogbo èyí tí Kúnlé Ológundúdú sọ kalẹ̀ yìí? Àbí báwo ni? Ṣé lóòótọ́ ni pé orí ipò ọba náà ni Wàsíù Àyìndé ti máa máa kọrin fújì, àbó máa forin fújì lẹ́ni? Báwo ló ṣe fẹ́ ṣe é? Ẹ ti gbọ́ gbogbo ohun tí Kúnlé Ológundúdú sọ. Èyí tí ó tiẹ̀ tún wá jẹ́ ohun táwọn èèyàn ń sọ káàkiri, òun náà lọ̀rọ̀ àwọn ìdílé tí Wàsíù Àyìndé ti ṣẹ̀ wá, ìdílé tó ti jáde. Kí ló dé tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ní àwọn ìdílé yìí tún sọ? Báwo ló ṣe jẹ́ gangan? Òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí ẹ, drop comment. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.